Amòfin Abíọ́dún Àmọ̀lé ó ní ète, ọgbọ́n àti dí àgbáòye Rasheed Adéwọ̀lú Ládọ́jà, Ọ̀tún Olùbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́ láti di ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́jọ́ iwájú, òun náà ni àtúnṣe sí ìlànà àti ètò jíjẹ ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn èyí tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ṣàtúnṣe sí, tó gbé kalẹ̀ lọ́dún 2023. Ó ní tá a bá sì ní parọ́, tá a bá ní ṣèké, ohun tí ò bójúmu, ìgbésẹ̀ tí ò yẹ, tí ò tọ̀nà, ó ní ìgbésẹ̀ náà. Ìwé ìròyìn kọ, ìwé ìròyìn ọkọ̀, ìwé ìròyìn gbé. Báwo ni wọ́n ṣe kọ? Báwo ni?